Màámi adviser, ẹ súnmọ́ bíbí. Èmi mọ̀ pé gbogbo àwọn ọmọ lẹ like. Tẹ́ bá ti wá kúrò ní church báyìí tó yẹ kẹ́ máa lọ sílé, ẹ ní lọ́lé. Gbogbo àwọn ọmọ church yìí tó bá ti ń jáde báyìí, ẹ máa dúró dè wọ́n lójú ọ̀nà ni. Tẹ́ bá làsàlátù, tẹ́ ti ṣe sàlámà lẹ́kùn tó yẹ kẹ́ máa lọ́lé, ẹ ní lọ́lé. Gbogbo àwọn ọmọ àsàlátù yín báyìí lẹ máa dúró dè lójú ọ̀nà, tẹ́ máa advice wọn. Àní ẹ máa advice àwọn ọmọ o, ṣùgbọ́n ẹ ṣe mọ níwọ̀n. Ẹ máa advice àwọn ọmọ títí ẹ tún máa ní ọ̀rọ̀ ọmọ yẹn. Mo jẹ́rìí àwọn ọmọ mi, kò sẹ́ni tó lè bá mi dánrú ẹ̀ wò nínú wọn. Mi ì bá wọn bíbí kùbí lọ́mọ. Ah, màámi, àwọn ọmọ tẹ́ ń wò nísìn, alákọ̀wé dè, ọ̀gbá àdè. Ẹ̀yin ti trust àwọn yín débi wípé gbogbo ọmọ tẹ́ bá rí báyìí ni ò mọ̀ ṣe. Aṣọ tán wọ̀, ẹ̀yin lè máa condemn ẹ̀. Ẹ̀ dẹ̀ ní condemn ẹ̀ politely o. Ẹ̀yin lẹ mọ ọmọ tó lẹ́run ojú, ẹ̀yin lẹ mọ ọmọ tó ṣe léyìí tó ṣe tọ̀hún. Ẹ máa máa fi wọ́n compare àwọn ọmọ tí yín. Ẹ máa lè jẹ́rìí àwọn ọmọ yín. Ọ̀nà ẹ̀sìn lẹ fi táwọn ọmọ yín. Ah, màámi, ọmọ Dickness ó wà lórí TikTok tó ń ṣèdí bàlàbàlà, ṣèdí bòlòbòlò. Ẹ fẹ́ gbọ́, ó block yín ni, ẹ lè rí. All the family member ló ti block, so wọn ò lè rí ọmọ yín. Tẹ́yìn rò bóyá àáfàá nìyẹn, abẹ́ jàlámí ẹ̀ wàhálà, ó ti fi wèrè sí wèrè lábẹ́ jàlámíà. Kò lè yé yín, ẹ̀yin lẹ́ẹ̀ lè mọ́ ó. Ẹ yé ẹ àní ẹ má advice àwọn ọmọ, ṣùgbọ́n ẹ ṣe mọ níwọ̀n mà. Ẹ yé compare àwọn ọmọ pẹ̀lú ọmọ tí yín. Ẹ lẹ́ jẹ́rìí àwọn ọmọ yín. Ẹ yẹ ká sáré lọ sí movie theatre, ká kọ́ lọ ṣe comparison níbẹ̀. Wùnmí Toríọlá, ọmọ get inside ni o, ọmọ Posh ni o. Àwọn tí wọ́n tọ́ àwọn get inside ni. Mide Martins, bóyá sinmi tó lórí screen, ṣe mọ̀ pé ọmọ get inside ni, ọmọ alákọ̀wé ni. Ìyẹn ló sọ fún yín pé gentleman wà, ọgbà wà. Tí wọ́n bá ti máa ṣe wèrè díẹ̀díẹ̀ ní kọ́nà, Ọlọ́run ò lè perfect ẹ̀ nínú movie. Tí bá ń parọ́, kẹ́ máa já mi o. Ọmọ pásítọ̀ Lọ́dúnládé Adékọ́lá, 220, ọmọ àfọ́, ọmọ ẹlẹ́hàá ni. Tí ò bá ti máa sínwín ní kọ́nà, Ọlọ́run kò lè perfect wèrè lórí nínú movie o. Bó ṣe máa rí nìyẹn. Gbogbo àwa tẹ̀ ń wò yìí tá à ń ṣe gentle lady, everybody two side of a coin ni. Everybody ló ní ọ̀gbà. Ibrahim Chatta tó bá tẹnubọ kéwú sìn, ẹ máa sọ pé Ànábì Muhammad fẹ́ sọ̀kalẹ̀. Dey play lẹ́wà. Tán bá gbé acting wèrè fún ẹ, máa ipò sínwín orí ẹ̀ sán forí gbá BRT. Àáfàá dé, ọ̀gbà dé. Ọdúnládé Adékọ́lá, ẹni kó wá act pastor, ẹ̀rí tó máa ka ẹsẹ̀ báíbù. Ẹni kó wá gbé gánjà sẹ́nu, eruku lálá lẹ máa gbọ́ lẹ́nu ẹ̀. Bọ́rọ̀ lé ayé ṣe wà nìyẹn o. Màámi adviser, tẹ́ ẹ bá ti kúrò lásàlátù, ẹ máa lọ lé yín. Time tẹ́ fi ń ṣèké àwọn ọmọ ọlọ́mọ yẹn, ẹ lọ fi time yẹn mójútó lé yín. Tẹ́ ẹ bá ti kúrò ní ṣọ́ọ̀ṣì, after hallelujah, ẹ máa lọ lé yín. Daddy ń dúró dè yín nínú mọ́tò. Ìkélé ń ṣe káàkiri premises. Ẹ̀yin lẹ rọ́mọ tó wà lórí Facebook, àwọn ọmọ tí ń wà lórí TikTok, wọ́n block yín ni o. Tẹ́ ẹ bá dẹ̀ ṣọ́ra, ìjọ birthday yín, àfàìmọ̀kẹ́ má la hypertension. Àwọn kan máa download fídíò ọmọ yín láwọn tẹ́ ẹ̀ tí ẹ̀ expect. Wọ́n á download ẹ̀, wọ́n á fi sínú CD, wọ́n á fi ṣe present fún yín. Tẹ́ bá slot ẹ̀ sínú kíní báyìí, ọlọ́mọ ẹ̀kẹ́ gbómi parí kó má yẹ pé gbóbìlẹ̀ ti máa lajú. Àní ẹ má advice àwọn ọmọ, ẹ má fi tẹ̀gàn sí o. Àwọn ọmọ tí yín tẹ́ ẹ trust, àwọn gan sínwíjà àwọn ọmọ tẹ́ ẹ ń rí yẹn lọ o. Gbogbo wa pátá la ní good part of us, a dẹ̀ ní ọ̀gbà.
Fúnkẹ́ Akíndélé, ẹ̀mọ́dún tó ti ń act, ó act movie, act movie, wọ́n reject ẹ̀, wọ́n neglect ẹ̀. Nígbà tó gbó sínwín dé, tó ṣọmọ ghetto, ẹ̀rí báyé ṣe fọ́ fún un. Ìgbà tí Nìkẹ́ bẹ̀rẹ̀ sí ní wọ́ ẹnu wà, kí ló ṣẹlẹ̀? Ọ̀yà la fún kì í ṣe normal. Ọ̀yà níbẹ̀ yẹn bọ̀ sí. Ẹ̀rí báyé ṣe ń kó jẹ. Àsìkò tá a wà yìí, tẹ́nà tá a ń lò lọ yìí, tẹ́nà gbáà ni. Ọlọ́run, tẹ́nà gbáà ni o. Ọlọ́run ló máa báyàn wọ ọmọ fáìn. Ọlọ́run á bá yín wọ ọmọ. Ẹ lọ mójútó tiyín náà. Ẹ lọ train àwọn ọmọ yín, màámi. Ẹ mójútó àwọn ọmọ yín. Ẹ yé jẹ́rìí àwọn ọmọ yín. Ọmọ Dickness tó pẹ́, ọmọ yín ti ń wọ so ẹ̀hún aṣọ jáde tó fi bẹ́lìtì mu. Ọmọ yín tó ń wọ bọ́sikọ́nà jáde yẹn, ẹ wo màámi, ẹ wojú mi dáadáa. Ọmọ yín tẹ́lẹ̀ tó wọ gáùn, tó wá fi bẹ́lìtì mú lábẹ́ ọyàn, tó kó sí bọ́sikọ́nà pẹ̀lú àwọn bàtà tó ti yẹ̀ báyìí, irọ́ ló pa fún yín o. Ogun alájẹ ń gbọ́ aláwọ̀ aláì, wig tó ta, àwọn máa tó le, ó wà ní báàgì ẹ̀ o. Ó ń tàn yín ni. Gbogbo wọn náà níbi tí wọ́n ti ń change, wọ́n nílé ọ̀rẹ́ tí wọ́n ti ń change. Ṣe àwọn ọmọ tán ṣe tí wọ́n hàn yẹn, tí wọ́n better díẹ̀, ó better ní àfù o. Ẹ mọ̀ pé egbò tó bá mú yàn ń ta, ó easy àti treat. Egbò tó bá mú ẹ nínú tó rí, ó lè ṣe kú pààyàn o. Màámi, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àmọ́ pé ẹ nice, ẹ dẹ̀ táwọn ọmọ yín. Àwọn ọmọ yín náà máa ń nu ṣọ́ọ̀ṣì láràárọ̀, ilẹ̀ mọ́ṣáláṣí àwọn ọmọ tí yín náà ń gbà mọ̀ pé ẹ tọ́ wọn. Ẹ̀yin tọ́ mọ̀, ẹ tọ́ mọ kẹ̀, àmọ́ pé ẹ tọ́ mọ. Ṣàrárá àwọn ọmọ tẹ́ ń rí yẹn, tẹ́ máa advice wọn, ẹ advice wọn politely. Ẹ tẹ́ bá rí ìyá wọn, ẹ bá ìyá wọn sọ̀rọ̀ politely. Ẹ advice ìyá wọn bó ṣe dáa. Ẹ má fi wọn ṣe yẹ̀yẹ́, ẹ má fẹ̀gàn àtàbò sísí. Ìyá Cecilia ò tọ́ Cecilia yìí rárá. Ọmọ tàbí nílé onígbàgbọ́ kò yẹ kó rí báyìí. Mo rí Cecilia tó bá ráṣọ tó wọ̀ báyìí, ṣe ló ṣìdájì ara ẹ̀ lẹ̀. Àgọ́ Ọlọ́run, tẹ́ḿpìlì Ọlọ́run lára Cecilia. Jẹ́ kó yé, ṣàlàyé fún wípé ọmọ tàbí inú Jésù ni. Màámi, ọmọ tiyín tó ń jẹ́ Mary yẹn, wàláì, Mariana ló ń jẹ́ ń tà. Ọlọ́run, ọmọ tẹ́sán ní Juliana, Julisin ló ń jẹ́ níta. Oníkálukú wọn ti pààrọ̀ orúkọ wọn, jẹ́ kẹ́ ẹ mọ̀ ní tó wọ́n mọ̀ pé nínú Jésù lẹ́yìn ń gbé. Ẹ màámi alásàlátù, ẹ bá ti wá rọ́mọ ẹnìkan, ẹ ń bá wọn ya wọn nínú jẹ́ nìyẹn o. Ẹ máa sọ, ah, tó bá rọ́mọ ẹ̀, mo jẹ́rìí ọmọ mi Mọ̀ríámọ̀, wákàtí 5 rẹ̀ pé, ah, yóò borí ni, yóò bọ̀wọ́ ni. Màámi, abẹ́ ìjáàbù tẹ́ ẹ wá tẹ́ ẹ wò yẹn, Ọlọ́run ògún gbọ́, G-string pint tó ta, àwọn miniskirt tó yí bóbó, ó wà ń bẹ̀ o. Àwọn bèbè sílá lẹ̀kẹ̀ tó sín wíní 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 wíní, ó wà lábẹ́ ìjáàbù yẹn o. Tẹ́ bá ń gbọ́ ọgbà àǹtí Mọ̀ríámọ̀ tẹ́ ń wò yẹn, wọ́n ń fa ẹni tí ń fa èbù ògún gbọ́. Ẹ lè mọ̀, tó bá wọlé, wọ́n máa ṣàlùwàlà àkórí àlùwàlà, wọ́n máa ṣàlùwàlà o. Ẹ ní mọ̀, báwo lẹ ṣe fẹ́ mọ̀? Àwọn tó yẹ pé wọ́n ti lọ sẹgẹrẹ mẹ́ǹgẹ̀ níta, wọ́n máa kírun pẹ̀lú ẹ̀ ní o, torí wọn ò fẹ́ kẹ́ ẹ mọ̀. Ẹ ṣe gbọ́dọ̀ ṣe díẹ̀díẹ̀. Tẹ́ bá rẹ́ni títí ẹ kù díẹ̀ lénìí, ẹni tí bọ̀lì ẹ ò jóná, òun ló mọ̀ ọ́ yan o. Ẹni tí ẹ bá jóná lẹ máa fi ṣe yẹ̀yẹ́. Bọ̀lì ẹlòmíì ó ti jẹrà sínú. Ọlọ́run, bọ̀lì ẹ èyí tó jóná níta yẹn, wọ́n sì lè fi ọ̀bẹ há àwọn arítìnú ẹ̀ jẹ. Bọ̀lì ọmọ ìyá mi ó ti yàmàkà, ó ti pẹlẹńkẹ́ sínú, ó ti yẹ̀mẹ̀kẹ̀. Ìyá ọmọ ńlẹ̀ tó bá ń gbọ́ àwọn ọmọ oríta, ọmọ kúńtà yóò gbọ́ ńlẹ̀.
Àwọn ọlọmọ tí yín yẹn o, tẹ fi ń proud lójú àwọn kan. Ẹ ṣọ́ra yín, màámi. Tẹ bá ti kó lásàlátù, ẹ máa lọ lè yín. Tẹ bá ti kó lásàlátù, kí ni mi sọ fún yín? Ẹ máa lọ lé. Ẹ bá ti kó ní ṣọ́ọ̀ṣì, ẹ máa lọ lé, lọ sinmi. Wàhálà ẹ ti pàtẹ́wẹ́ ti jóná, ẹ lọ sinmi. Ẹ fa àwọn ọmọ ọlọ́mọ sílẹ̀. Èèyàn kan ló ń bímọ, 1 million èèyàn ló ń tọ́. Àní ẹ má ta àwọn ọmọ, àní ẹ má advice àwọn ọmọ ṣọ́ọ̀ṣì yín, àní ẹ má advice àwọn ọmọ mọ́ṣáláṣí yín, ṣùgbọ́n ẹ yé sọ wípé mo jẹ́rìí ọmọ tèmi. Ah, ọmọ yín wo lẹ̀ ń jẹ́rìí? Eruku ganja ọmọ yín ni. Ṣé ẹ mọ̀ ni? Ẹ mọ̀ àbí? Gbogbo ọmọ tán bí ń Ṣàngó kọ́ ló di Portable. Wọ́n bẹ́ẹ̀ lómi ní Ṣàngó, ó quiet pa dọ́là dọ́là, wẹ́rẹ́wẹ́rẹ́ ló máa máa lọ. Gbogbo ọmọ tán bí ń Kòyí kọ́ ló nice o. Ọmọ tán bí ń Kòyí mi, ẹ̀jẹ̀ ghetto ló wà nú ẹ̀jẹ̀ o. Ìyá ò gbé ghetto, bàbá ò gbé ghetto rí. Ọlọ́run, ó máa ń jáde lábẹ́lẹ̀. Ghetto life ó dùn gan, ó máa ń fẹ́ lọ ṣe. Yorùbá Wuyì, èmi náà nice. Ẹ̀wí ṣe ń advice yín. Ọmọ dáadáa lèmi náà lójú àwọn kan. Àwa náà nice, ṣùgbọ́n tẹ́ bá gbére wá, àwọn àjẹ́ kó yé yín. Afátù làwa náà, àwa náà lọ lé kéwú díẹ̀, a lè fáyà níwọ̀nba, ṣùgbọ́n two side of a kan wà nílẹ̀ o. Ọlọ́run, ẹ má lọ wá o. Tẹ́ bá bẹ́ ànábì máa bẹ́ yín. Ẹ má gbé gẹ̀ẹ́sì o. Tẹ́ bá lọ gbé gẹ̀ẹ́sì, ẹ bá ọmọ sáré fi hàn yẹn, máa yẹ kó yé yẹn, máa mọ̀ nípa ẹ̀. Kí ló wá fún, kí ló ṣẹlẹ̀ gangan? Tá máa sá fún yín ni a ní lọ́ọ̀bì kankan fún yín. Ẹ ò lọ́bẹ̀ lọ́wọ́ ìyàwó yìí. Alọ́mọ mi gentle lady ni o, kò ń sọ̀rọ̀, kò lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán. Ẹ ọmọ mi, tí mo bá ní kó lọ sílé kéwú bá ó lọ sílé kéwú ni. Tí mo bá ní kó ṣe gbá, ó máa ṣe ni. Kó ṣàwó, ó máa ṣe ni. Ó yà sọ fún lọ fi fídíò yìí hàn ìyá mi nà, kó sọ pé mi ni mò ń sọ̀rọ̀. Ó máa ní kí ni kò jẹ́ ẹjọ́ ọmọ mi. Ọlọ́run, wọ́n change ohun ẹ̀ ní change voice ẹ̀ bí voice change àná lò fún. Màámi, ọmọ àfáà làwa náà, ọmọ pásítọ̀ ni wá, ṣùgbọ́n àfáà dè ọgbà dè. Ṣé ti gbọ́, màámi? Ẹ ṣé gan. See you on my next show. Ṣó ti follow page mi? Yorùbáwùyí náà ni mò ń jẹ́. I love you. Bye bye. Ó dàbọ̀. Àwọn èèyàn fẹ́ lọ. People no wan go. Ó dàbọ̀.